कल इंशाअल्लाह।
Inshallah, esi ba kǝbasar kɔro di salata antel mange. Mepi kro selo ini nai kǝrin kǝfu keng. O yifane kama Kurma Sheba nge, oyo kǝrin kǝfu ke kama ke abarka ta afma mi mampo ibe Ahmadiyya. Kan Kurma Sheba e, o bumsu kur kama sompa madaru. Afma nge pi ngai amfadi ngasu kan Kurma Sheba bumsu kama lesi mangang. Elairi e Kurma Sheba taka promise Misa alaihi salatu wassalam e, si e taka peneta elairi yang. Si tola kan Kurma Sheba oyo kama seneng elairi e, ela kama ta masu. Su sambe si tiki tola, si tiki sali, si tola duau kan gbap nga Kurma Sheba. Si tiki sali, bepi si isa son si tiki sali ka sali ka ayama. O kaman try, kaman sali an tahajjud kara sa saka dim dere, ka sitenu, dan kaman kontone. O mari, yifane nu mani be, kaman try tiki tep ani karin kǝfu ke, ani yai, de ika sali kan tahajjud ang. O mari, yema kama sambe stem sar mata neme. O kama ska so fof anduwa nge.
कि रब्बना ला तुज़िग़ क़ुलूबना बअद इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमतन इन्नका अंतल वहाब।
O Kurma Sheba, mari teken tabut tasu kan tema polom peswe. Muno muno bai owe pi owe komi yer. Ni sa tuk karang anduwa nge tuk parak.
रब्बना इग़फिर लना ज़ुनूबना व इसराफ़ना फ़ी अमरिना व सब्बित अक़दामना वंसुरना अलल कौमिल काफ़िरीन।
O Kurma Sheba, bumsu, kafari su ehake su bumsu i kur ka kata sarka su, en mapant masu masiyo lom sasuma. O Kurma Sheba, sa su ke baksar, ke temsar ka ta cek su, bumsu kur ka ekbalo ya fam ange pi nga ya fadi nga sue. En tola ne so Ahmadiyya mampo ibe.